Ẹ kú dédé àsìkò yìí, ìròyìn àgbáyé la mú wá sétígbọ̀ọ́ yín látòrí ìkànnì BGI TV. Kí n tó máa ka ìròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ti ṣe àgbéyẹ̀wò ìdápadà ètò oúnjẹ fún àwọn akẹ́kọ̀ọ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC ti bu ẹnu àtẹ́ lu àwọn adarí ẹgbẹ́ òṣèlú ADC. Gómìnà àná nípínlẹ̀ kan ti sọ ọ́ di mímọ̀ pé kí ipò ààrẹ kí ó dúró sí apá gúúsù ní ọdún 2027. Àwọn ọmọ ikọ̀ ológun ti kọlu àwọn agbésùnmọ̀mí nípínlẹ̀ kan. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi náà ni Títílayọ̀ Agboola. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC Felix Morka ló ti bẹnu àtẹ́ lu àwọn olórí ẹgbẹ́ òṣèlú ADC pé àwọn ni wọ́n ń fa ìṣẹ́ àti àìsí ìdàgbàsókè lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀ yìí lórí ìkànnì móhùnmáwòrán kan ní Ọjọ́bọ̀ pé igbákejì ààrẹ wa àná Àtíkù Abubakar ní kò sí ìtẹ̀síwájú fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò ìgbà tí ó wà ní ìṣèjọba. Ó tẹ̀síwájú láti ṣe àfihàn àtẹ̀jáde Ọbásanjọ́ pé Àtíkù náà níṣe pẹ̀lú ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè tún ti jẹ́wọ́ ìfaramọ́ ìjọba rẹ̀ sí àtúnṣe àti àfikún ètò kan tí wọ́n pè ní OMI, ètò fífi oúnjẹ fún àwọn ọmọ ilé ẹ̀kọ́ eléyìí tó bẹ̀rẹ̀ ní ọdún 2006. Ó sọ̀rọ̀ yìí níbi ìpàdé tí ó ṣe pẹ̀lú àwọn aṣojú alábàáṣe kan nílùú Àbújá láti lè jẹ́ kí àwọn ọmọ ilé ẹ̀kọ́ náà wà ní ìlera pípé ní ìpínlẹ̀ náà. Àtẹ̀jáde yìí ló jẹyọ láti ẹnu alábòójútó fún ètò ìṣúná ọrọ̀ ajé àti ìdàgbàsókè Abdulmaruf Adeleke pé ètò náà ṣe pàtàkì fún ìlera àwọn ọmọdé àti àtúnṣe àyíká ilé ẹ̀kọ́ wọn. Lára àwọn aṣojú tó péjú pésẹ̀ síbẹ̀ náà láti rí àjọ kan láti orílẹ̀-èdè Japan, ìyẹn JICA, àti àjọ tó ń rí sí ọ̀rọ̀ oúnjẹ lágbàáyé WFP àti àjọ AUDA NEPAD. Wọ́n ti wá pè fún ìfọwọ́sowọ́pọ̀ kí ètò náà lè máa tẹ̀síwájú pẹ̀lú àǹfààní tó péye fún àwọn ọmọdé àti àwùjọ. Ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom ló sọ pé òun yóò ṣe àtìlẹ́yìn láti lè jẹ́ kí ìṣèjọba ààrẹ kí ó padà sí gúúsù ní ọdún 2027. Ó sọ ọ́ di mímọ̀ pé igun gúúsù gbọ́dọ̀ lo ọdún 8 lórí ìṣèjọba ààrẹ kí ìṣèjọba ààrẹ tó padà sí àríwá. Lásìkò ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú rẹ̀ lórí ìkànnì kan ní ọjọ́ Ìṣẹ́gun nílùú Makurdi, ó tẹ̀síwájú, ó ní òun gbàgbọ́ nínú ìṣèjọba ààrẹ ti gúúsù, kódà kó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú òun PDP ló máa fi olùdíje dupò ààrẹ sílẹ̀ ní ọdún 2027. Lákòótán, ó ní olùdíje dupò ààrẹ náà gbọ́dọ̀ wá láti gúúsù láti lo ọdún 8. Ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà tí ó jẹ́ 23 Battalion ni wọ́n ti fi ohun èròjà ogun òfurufú ṣe àṣeyọrí lórí àwọn agbésùnmọ̀mí tó wà ní agbègbè Ribah ní ìjọba ìbílẹ̀ Wasagu ní ìpínlẹ̀ Kogi. Ìjà ogun tó lágbára ló wáyé láàárín wọn tí ó sì yọrí sí pípa púpọ̀ nínú àwọn agbésùnmọ̀mí yìí. Olùdarí ẹ̀ṣọ́ ààbò Alhaji Abdulrahman Zaga ló sọ ọ́ di mímọ̀ wípé ìdàgbàsókè ìpínlẹ̀ Kebbi àti iṣẹ́ takuntakun tí àwọn ológun yìí ṣe ló jẹ́ kí wọ́n ṣe àṣeyọrí láti borí àwọn agbésùnmọ̀mí yìí. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ fún tòní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀. Àyè sì sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Agboola. Ẹ ṣé, ó dàbọ̀.
Dédé àsìkò yìí, ìròyìn àgbáyé la mú wá sétí gbọ̀nyín látòrí ìkànnì BGI TV. Kí n tó máa ka ìròyìn àgbáyé náà sí létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ti ṣe àgbéyẹ̀wò ìdápadà ètò oúnjẹ fún àwọn akẹ́kọ̀ọ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC ti bu ẹnu àtẹ́ lu àwọn adarí ẹgbẹ́ òṣèlú ADC. Gómìnà àná nípínlẹ̀ kan ti sọ ọ́ di mímọ̀ pé kí ipò ààrẹ kí ó dúró sí apá gúúsù ní ọdún 2027. Àwọn ọmọ ikọ̀ ológun ti kọlu àwọn agbésùnmọ̀mí nípínlẹ̀ kan. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán BGI TV. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Agboola. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC Felix Morka ló ti bẹnu àtẹ́ lu àwọn olórí ẹgbẹ́ òṣèlú ADC pé àwọn ni wọ́n ń fa ìṣẹ́ àti àìsí ìdàgbàsókè lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀ yìí lórí ìkànnì móhùnmáwòrán kan ní Ọjọ́bọ̀ pé igbákejì ààrẹ wa àná Àtíkù Abubakar ní kò sí ìtẹ̀síwájú fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò ìgbà tí ó wà ní ìṣèjọba. Ó tẹ̀síwájú láti ṣe àfihàn àtẹ̀jáde Ọbásanjọ́ pé Àtíkù náà níṣe pẹ̀lú ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè tún ti jẹ́wọ́ ìfaramọ́ ìjọba rẹ̀ sí àtúnṣe àti àfikún ètò kan tí wọ́n pè ní OMI, ètò fífi oúnjẹ fún àwọn ọmọ ilé ẹ̀kọ́ eléyìí tó bẹ̀rẹ̀ ní ọdún 2006. Ó sọ̀rọ̀ yìí níbi ìpàdé tí ó ṣe pẹ̀lú àwọn aṣojú alábàáṣe kan nílùú Àbújá láti lè jẹ́ kí àwọn ọmọ ilé ẹ̀kọ́ náà wà ní ìlera pípé ní ìpínlẹ̀ náà. Àtẹ̀jáde yìí ló jẹyọ láti ẹnu alábòójútó fún ètò ìṣúná, ọrọ̀ ajé àti ìdàgbàsókè Abdulmaruf Adeleke pé ètò náà ṣe pàtàkì fún ìlera àwọn ọmọdé àti àtúnṣe àyíká ilé ẹ̀kọ́ wọn. Lára àwọn aṣojú tó péjú pésẹ̀ síbẹ̀ náà láti rí àjọ kan láti orílẹ̀-èdè Japan, ìyẹn JICA, àti àjọ tó ń rí sí ọ̀rọ̀ oúnjẹ lágbàáyé WFP àti àjọ AUDA NEPAD. Wọ́n ti wá pè fún ìfọwọ́sowọ́pọ̀ kí ètò náà lè máa tẹ̀síwájú pẹ̀lú àǹfààní tó péye fún àwọn ọmọdé àti àwùjọ. Ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom ló sọ pé òun yóò ṣe àtìlẹ́yìn láti lè jẹ́ kí ìṣèjọba ààrẹ kí ó padà sí gúúsù ní ọdún 2027. Ó sọ ọ́ di mímọ̀ pé igun gúúsù gbọ́dọ̀ lo ọdún 8 lórí ìṣèjọba ààrẹ kí ìṣèjọba ààrẹ tó padà sí àríwá. Lásìkò ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú rẹ̀ lórí ìkànnì kan ní ọjọ́ Ìṣẹ́gun nílùú Makurdi, ó tẹ̀síwájú, ó ní òun gbàgbọ́ nínú ìṣèjọba ààrẹ ti gúúsù, kódà kó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú òun PDP ló máa fi olùdíje dupò ààrẹ sílẹ̀ ní ọdún 2027. Lákòótán, ó ní olùdíje dupò ààrẹ náà gbọ́dọ̀ wá láti gúúsù láti lo ọdún 8. Ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà tí ó jẹ́ 23 Battalion ni wọ́n ti fi ohun èròjà ogun òfurufú ṣe àṣeyọrí lórí àwọn agbésùnmọ̀mí tó wà ní agbègbè Ribah ní ìjọba ìbílẹ̀ Wasagu ní ìpínlẹ̀ Kogi. Ìjà ogun tó lágbára ló wáyé láàárín wọn tí ó sì yọrí sí pípa púpọ̀ nínú àwọn agbésùnmọ̀mí yìí. Olùdarí ẹ̀ṣọ́ ààbò Alhaji Abdulrahman Zaga ló sọ ọ́ di mímọ̀ wípé ìdàgbàsókè ìpínlẹ̀ Kebbi àti iṣẹ́ takuntakun tí àwọn ológun yìí ṣe ló jẹ́ kí wọ́n ṣe àṣeyọrí láti borí àwọn agbésùnmọ̀mí yìí. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ fún tòní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀. Àyè yìí sì sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Agboola. Ẹ ṣé, ó dàbọ̀.